Lè ṣe dé fún akẹ́lẹ́ ní ọba torí mi ké, ìjà ló ní ọba torí mi jà. Tó bá fẹ́ lè jù máa pè Sunday Igboho. Bàbá bá ṣe nǹkan ó ti gbọ́ sí Gani Adams tọ́ ti múra. Ìyá Pàṣọ ló kàn tí mo fẹ́ fẹ́ o. Ọmọ Pàṣọ ló kàn tí mo fẹ́ fẹ́. Ìyá Pàṣọ ló kàn tí mo fẹ́ fẹ́ o. Ọmọ Pàṣọ ló kàn tí mo fẹ́ fẹ́. Àdìjà kúkú rà ní mo fẹ́ gbọ́. Ọmọ Pàṣọ ló kàn tí mo fẹ́ fẹ́. Ìyàwó àlọ́ mi ni mo kó yẹ o. Ọmọ Pàṣọ ló kàn tí mo fẹ́ fẹ́. Mo sọ fún lágbájọ́ ní kí n má wọlé. Mo ránṣẹ́ sí màmí, wọ́n sọ pé ti kú. Ọlá ìyá ìbò kí ni kí n ṣe? Ẹ̀rù bá mi torí fẹ́ tí mi pọ̀. Ajíbàṣírù mi akọ́wọ́lá òyìnbó onímọ̀tò mo kí ẹjọ́ ni. Ṣìpalẹ̀jáyé mélòó gbàgbé ìfẹ́. Ewé ìkó ara bàbá wa sani. Wá wá mi bàbá onísàbẹ̀là. Bàbá tọ̀ síbẹ̀ ló ń retí rẹ̀. Ìgbà tí pàṣẹ wọ́n ló bá tún rẹ̀ rí. Ìdílówó mi dákun máwòrán. Tá ó bá ní ìyàwó ara ìlú. Yàgùsì mi ló tún dá mi sí. Ìra ṣàwámà bíi 12. Kí sẹ́fẹ́ jí kùdù bíi bọ́sì mi. Mo lọ gbé kápá sókàn wọnúlé. Ó bá ti jẹ́ tó kù sọmọ méjì sí i. Àfúnmi láàyè kí fẹ́ tó múra. Ìyá Pàṣọ ló kàn tí mo fẹ́ fẹ́ o. Ọmọ Pàṣọ ló kàn tí mo fẹ́ fẹ́. Ìyá Pàṣọ ló kàn tí mo fẹ́ fẹ́ o.
James Ọlárẹ̀wájú Ọmọmẹ́yìnká, Bàbá Ìjẹ̀ṣà, anointed comedian, orúkọ pọ̀, aláwàdà tí ò ní ráìfà. Mo kí gbogbo ẹ̀yin èèyàn wa. Kò nídìí pé wọ́n sọ fún yín pé oyin mọ́mọ́, kò nídìí ká sọ fún yín pé ẹja ló wà nínú gẹ́sà. Everybody ló mọ̀ pé oyin mọ́mọ́, ètò tó ní ìlàka, ètò tó le gan, tó ń kọ́ni lọ́gbọ́n, ó wà educative. Mẹ́rin la fẹ́ kà nínú eyín adípèlé. Mo kí gbogbo ẹ̀yin ará lé. Ẹ̀ rí i pé ibi functions kan la wà yìí, ó ń lọ náà ni. Oyin mọ́mọ́ lètò, ètò lóyin mọ́mọ́. Ẹ ṣàmọ́ AK Media face to face ńgbà yẹn. Bàbá kátìkà, first kátìkà yẹn rèé o. Wọn ò lè lè bá kò sọmọ náà láéláé. Mr Comedy ló ń kí yín. Ẹ máa wo oyin mọ́mọ́, ètò lóyin mọ́mọ́, oyin mọ́mọ́ lètò. Ẹjọ́ tí wọ́n bá béèrè o, ṣẹ́rí tí wọ́n bá béèrè o, pé ètò ẹ̀dá náà ni oyin mọ́mọ́ tí ó kọ́ mọ̀ tó le gan, ètò tí ó kọ́ mọ̀ ni oyin mọ́mọ́ tí ó kọ́ mọ̀ tó yí gbogbo lórí DSTV. Ẹ̀dẹ̀ tí mo bó ṣe ń lọ ìsọ̀lá láàárẹ̀ tó le gan, oyin mọ́mọ́ náà ni. Mr Comedy ló ń kì í, ó ń lọ náà ni. Ẹni tí Ọlọ́run bá fi iṣẹ́ yẹn rán, ó yàtọ̀ sẹ́ni tó kàn wọnú ẹ̀. Àwọn òun lo gbàràdá, a kì í lògo ológo. Ọlọ́run ló rán wa níṣẹ́. Tẹ́ ẹ̀ bá rí mi Nàìjíríà, Ọlọ́run, mo wà ní UK tàbí Amẹ́ríkà tàbí Canada. Ṣe mọ̀ pé bẹ́ẹ̀ ni family mi wà? Bó ṣe ń lọ nìyẹn. Sinimá tó ń bọ̀ lọ́nà, Òfin Mẹ́wàá ni mo pè é. Mọ̀ gbogbo ẹ̀yin tẹ́ comment lórí channel mi lórí Yewande, the new latest movie tí mo ṣe release, ẹ ṣé, mo dúpẹ́ gan ni. Ẹ kú ojú lọ́nà. Òfin Mẹ́wàá àti 30 30, 30. Mi ò lè sọ̀rọ̀ jù. Ẹ̀yin olólùfẹ́ mi, ẹ ṣé gan. Àwọn àmì ṣe ń gbóhùn pàṣẹ bó ṣe ń dùn yẹn, àjọ wà ń bí ni. Bàbá Ìjẹ̀ṣà ń kí yín, mò ń kí everybody. Mi ò lọ́bi kankan o. Àwàdà ò lè bàjẹ́, mo promise yín. Kí ni mo sọ? Mo promise yín, gbogbo ọ̀nà ló gbà mí. Entertainment la pè é. Mo lè kọrin, mo lè sùn jálá, mo lè ṣe comedy, mo lè ṣe natural, mo lè ṣe nǹkan, mo lè ṣe nǹkan, mo lè dá nǹkan. Sinimá ń lọ, orin ń lọ, ẹ̀fẹ̀ ń lọ. Èmi mi ò fẹ́ kí Comedy kú, comedy ó ti yánmayànmá nígboro, ṣùgbọ́n wọ́n mọ̀ pé tó bá débẹ̀ wọ́n bá bẹ́ẹ̀. Ọ̀là Olódùmarè, Oyinmọmọ, Oyinmọmọ, ètò bàbá ètò, ètò tó jẹ́ ètò lọ. Mo dẹ̀ everybody ara wa mẹ́rọ̀ ní bárìn méde tọ́ra mi jẹ́ ètò bàbá ètò Oyinmọmọ, AK Media, thank you.
Oyin mama, oyin mama, oyin mama, oyin mama.